Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2022. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti tẹkọ̀ létí kúrò nílùú Àbújá lọ sí ilẹ̀ Kẹ́ńyà nínú ìpàdé kan. Lẹ́yìn náà yóò tún gbéra lọ fún ìsinmi ọ̀sẹ̀ 2 tí ó ti gbà tọ́jú lẹ̀ UK. Tinubu àtàrẹ́gbẹ́ṣọlá ti bẹ̀rẹ̀ sí fikùn lukùn yanjú aáwọ̀ tí ń bẹ láàrin wọn. Jubril ti sọ wípé kí ọwọ́ Tinubu sì máa gbọ̀n jù bẹ́ẹ̀ lọ, olólùfẹ́ tàwọn sì ni gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ. Lọ́wọ́ kan náà, Ọ̀nàrẹ́bù Kọ́lá Lawal ti sọ wípé ipò ààrẹ lọ́dún 2023 rí ẹ kó wá sí apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé apá ìlà oòrùn gúúsù gan ló tọ́ sí jùlọ. Láńlọ́ọ̀dù kan tó jẹ́ onílé nípínlẹ̀ Ògùn ń wá àwọn onílé rẹ̀ lọ sílé ẹjọ́ látàrí bó ti ní wọn ò fi lé òun sílẹ̀. Lọ́wọ́ kan náà, èèyàn 12 ọ̀tọ̀ọ̀tọ̀ níná jó nínú ọkọ̀ ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé. Lọ́wọ́ kan náà, lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine ju àdó olóró ìbúgbàù sí ọkọ̀ ìjà ogun ilẹ̀ Russia. Lọ́wọ́ kan náà, lórí ọ̀rọ̀ ogun tó ń wáyé láàrin ilẹ̀ Russia àti Ukraine, orílẹ̀-èdè Nàìjíríà ó kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúò nílẹ̀ náà bẹ̀rẹ̀ látọ̀la lọ. Ààrẹ orílẹ̀-èdè Ukraine ó ti buwọ́lu ìwé kan eléyìí tó ti sọ wọ́n di ara ọmọ ẹgbẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù báyìí. Lágbọn tìròyìn eré ìdárayá, wọ́n ti yọ orúkọ ilẹ̀ Russia kúò láti má lè kópa nínú gbogbo ìdíje yòówù eléyìí tó wà nínú ti àjọ FIFA ni tàbí ti UEFA tó fi mọ́ àwọn eré ìdárayá míì. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ àmì pé mo nífẹ̀ẹ́, ẹ fi èrò yín ṣọwọ́ síbi ààyè fi èrò ẹni ṣọwọ́ sí lọ́wọ́ kan náà, kẹ́ ẹ sì pín kiri fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ̀gbọ́n àwọn ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti kúrò nílùú Àbújá lónìí tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2022 láti lè fi kópa nù pàdé àpapọ̀ kan aláàdọ́ta arú ẹ̀ eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé tó ń ti ohun tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká eléyìí tí wọ́n pè ní UNEP at 50 tí wọ́n ní yóò wáyé lọ́jọ́ kẹta àti ọjọ́ kẹrin nínú oṣù kẹta ọdún 2022 ní Nairobi lórílẹ̀‐èdè Kenya. Ààrẹ Muhammadu Buhari, lẹ́yìn ìgbà tó bá parí ìpàdé ọ̀hún ni yóò tún máa tọkọ́sọ́ lọ sí London, níbi tí yóò ti lọ lo ọ̀sẹ̀ 2 gbáko tí ó sì máa gba ìtọ́jú. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n buwọ́lù fi sóde látọwọ́ ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti polongo, Olóyè Fẹ́mi Adésínà, léyìí tó fi sóde nílùú Àbújá lónìí. Ó ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ni wọ́n ké sí láti kópa nínú ìpàdé ọ̀hún tí ó wáyé ní Kenya pẹ̀lú ojúgbà rẹ̀, ìyẹn Uhuru Kenyatta. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ní ààrẹ Muhammadu Buhari yóò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àyíká àti bí àyíká ilẹ̀ Nàìjíríà ti nípa lórí àwọn akẹgbẹ́ rẹ̀ míì lórílẹ̀‐èdè àgbáyé. Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá ní ìròyìn fi yé ni wípé lórí ọ̀rọ̀ lọ́gbọ́lọ́gbọ́ ìforígbárí tó ń wáyé láàrin àwọn méjèèjì, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ Nàìjíríà, Ẹni tá a mọ̀ sí Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n ní wọ́n ti ṣèpàdé ìfikùnlukùn léyìí tí gbogbo lọ́gbọ́lọ́gbọ́ yóò fi wọ̀ sin bí ọbẹ̀ pàánù. Gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fi léde, àwọn èèkànkùgbù ńlẹ̀ Yorùbá yìí ni wọ́n ní ìforígbárí kan lórí ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́nú yíyan ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tí Tinubu tó ń fọwọ́ sí gómìnà tó wà nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ láti lè ṣe sáà kejì, tí Arẹ́gbẹ́ṣọlá kò sì gbà bẹ́ẹ̀ fún, tó ní èrò tiẹ̀ lọ́kàn láti yan ẹlòmíín látọkàn tiẹ̀, ṣùgbọ́n téyìí padà fa ìforígbárí àbádì láàrin àwọn méjèèjì. Ẹnìkan tí ò fowókọ rẹ̀ léde fóníròyìn ṣàlàyé pé wọ́n ṣe pàdé àtìlẹ̀kùn mọ́ríkàsì ní ìdákọ́ńkọ́ lálẹ́ àná láti lè fi yanjú aáwọ̀ eléyìí tí ń bẹ wájú ní àárín wọn, tí kò sì ní ní nǹkan ṣe pẹ̀lú àṣeyọrí ọjọ́ iwájú tó yẹ kí wọ́n tún jọ ṣe. Ìròyìn ti fi léde pé Abdulmumin Jibrin, tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí àti ẹni tó tún jẹ́ adarí ìpolongo fún Tinubu, òun ló ti sọ̀rọ̀ lónìí wípé ń ṣe ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ olólùfẹ́ tàwọn, táwọn sì ń kọ́wọ́ tìlẹ́yìn gbígbẹ kẹ́ṣe fọwọ́ rọlé, pẹ̀lú bó ṣe jẹ́ pé ọwọ́ rẹ̀ lè máa gbọ̀n jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ààyò àwọn sì ló jẹ́ gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ. Jubril ló ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó yẹn, ẹni tí ṣe Bọ́lá Ahmed Tinubu, ṣe ló lólùfẹ́ àwọn tó ń sì mọ̀ páwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń fẹ́. Ó wá ṣàlàyé wípé lóòótọ́ àwọn rí fídíò kan eléyìí tí ń ṣàfihàn Tinubu tọ́wọ́ rẹ̀ ń gbọ̀n pẹ̀pẹ̀ lásìkò tó ń kí àwọn tó jẹ́ alátìlẹ́yìn rẹ̀, àmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe bẹnu àtẹ́lù wípé ẹ wò ó, bọ́wọ́ rẹ̀ ti ń gbọ̀n pẹ̀pẹ̀, ẹni tí yóò ṣèdí ààrẹ nu o. Ní báyìí ló wá ṣàlàyé wípé ń ṣe ni Tinubu ọ̀hún kan náà ló sì ń jẹ́ aṣíwájú tàwọn, tó sì jẹ́ olólùfẹ́ tàwọn táwọn ń fẹ́, tó sì jẹ́ pé àwọn nígbàgbọ́ tó lọ́rìn wípé òun náà ni yóò sì padà dé ipò náà. Ó wá ṣàlàyé síwájú sí pé ẹnikẹ́ni yòówù tí ó bá rí gẹ́gẹ́ bí ẹni tí kò tọ́, tí kò sì yẹ gẹ́gẹ́ bí adarí ti tàwọn, òun ní ìgbàgbọ́ tó gbọ̀ngbọ́n wípé ń ṣe ni ààrẹ Muhammadu Buhari nígbà bá ń kúrò lórí ipò, Tinubu ẹ̀yìn yóò padà gba èkú dàṣàkóso yẹn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, èèkàn kan nínú òṣèlú tó jẹ́ aṣòfin tó ń ṣojú ẹkùn gúúsù Yewa àti Ìpókíà nípínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Lawal, ló ti sọ wípé ipò ààrẹ ló jẹ́ pé ó tọ́ sí apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò sí tó burú kí ipò ààrẹ bọ́ sí ọwọ́ ẹkùn ìwọ̀ oòrùn gúúsù nílẹ̀ Nàìjíríà. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ wípé bàbá ní ká wo bí ipò nǹkan ṣe rí, ilẹ̀ Yorùbá ló ti ní ààrẹ méjì sẹ́yìn. Ó ní MKO Abiola ó jẹ́ kan, bákan náà sì ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló jẹ́ kejì. Ó wá wípé apá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà ni kò tí ì ní adarí kankan nípò ààrẹ rí, léyìí tí òun sì rí gẹ́gẹ́ bíi pé ó yẹ kí ó já wọn gan ni yóò tọ́ sí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun ò rí tó burú ń bẹ̀ nínú kó jẹ́ ìwọ̀ oòrùn gúúsù lẹ́ni Nàìjíríà, léyìí tí ṣe ilẹ̀ Yorùbá, ní ipò ààrẹ yóò ti jáde wá. Ó ní lábẹ́ bó ṣe wù kórí, òun nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá náà sì ni ipò ààrẹ yóò ti padà jáde wá gẹ́gẹ́ bí èrò títí òun. Onílé kan ló ti wá àwọn ayálégbé rẹ̀ tuurutu lọ ilé ẹjọ́. Onílé kan tó pẹ̀ ń jẹ́ Alàgbà Fàṣálíù ló ti wá àwọn onílé rẹ̀ lọ sílé ẹjọ́ ìpínlẹ̀ Ògùn, nílé ẹjọ́ ìbílẹ̀ kan eléyìí tí ó ń bẹ ní agbègbè Àgbẹ̀lọba nílùú Abẹ́òkúta, tó sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n kọ̀ láti kó kúrò nínú ilé òun lẹ́yìn ìgbà tó ń ti fún wọn ní ìwé ẹ̀kú kó kúrò nílé mi. Ìròyìn fi yé ni wípé alàgbà àti abilékọ Sọ́líù tó fi mọ́ Mary Ajá àti Olúwọlé Mọ́dúpẹ́, abilékọ Olúbùkọ́lá àti abilékọ Ọlágòkè Wiscott ni ó jẹ́ wípé Wọn ò kúrò nílé ọ̀hún tí wọ́n sì jẹ́ ayálégbé tóun ti ní kí wọ́n kúrò tẹ́lẹ̀. Ilé ọ̀hún ni wọ́n ní ó ń bẹ ní agbègbè Láfẹnwá nílùú Abẹ́òkúta. Ó wá ń ṣàlàyé fún ilé ẹjọ́ wípé òun fẹ́ kí wọ́n tètè bọ́òun lé wọn kúrò nítorí pé wọn ò tún lè ṣe, àti pé lásìkò gbálẹ̀ gbádọ̀tí gbálégbàtà wọn ò kì í ṣe àtúnṣe tó gbọ̀ngbọ́n. Lọ́wọ́ kan náà ló ní wọ́n ń ba ilé jẹ́ fún òun tí wọn ò sì san owó lé wọn lóòrèkóòrè. Wọ́n ṣàlàyé pé òun fẹ́ kí wọ́n kó kúrò kó lè tún ilé ọ̀hún ṣe. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún wá sọ fún àwọn tí ọ̀rọ̀ kàn láti kó kúrò títí ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2022. Ń ṣe ni ìjàmbá ọkọ̀ kan wáyé tó sì gbẹ̀mí èèyàn 12 ní òpópónà kan ní ìpínlẹ̀ Kano. Èyí gan ló wáyé lópòpónà Kano sílùú Kaduna láàrin ọkọ̀ akérò kan eléyìí tó jẹ́ Toyota Hiace àti J5 eléyìí tí wọ́n sì ní ó padà ní ìṣẹ̀yọ̀nà lẹ́yìn ìgbà tí ìjàmbá ọkọ̀ ń wáyé ní ìlú kan tí wọ́n ń pè ní Samawa ní aago 3 ọ̀sán òní ní ìjọba ìbílẹ̀ Garun Malam ní èyí tó sì jẹ́ pé agbẹnusọ fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kano, Saminu Yusuf, fìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà múlẹ̀, tó sì ní ń ṣe ni àwọn dédé gba ìpè látọ̀dọ̀ ẹnìkan tó ń jẹ́ Isa Maishayi léyìí tó tètè jẹ́ kán mọ ipò tí nǹkan dé dúró, tó sì jẹ́ pé agbègbè náà ló padà ní ìṣẹ́yọ̀nà. Ó wá ṣàlàyé wípé ń ṣe ni àwọn ìgbésẹ̀ kọ́mọkóbó ni wọ́n gbé láti lè dóòlà wọn, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo àwọn tó wà nínú ìjàmbá náà 12 ló jẹ́ pé wọ́n padà gbẹ́mìí mì, tí àwọn ò sì mọ orúkọ wọn débi pé àwọn lè mọ̀ wọ́n délẹ̀ nílẹ̀, nítorí iná ọ̀hún ti ṣọṣẹ́ tó sì ti ṣekú pa wọ́n. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine nìròyìn ti fi yé ni pé wọ́n ti sọ àdó olóró sí àwọn ọmọ ológun ilẹ̀ Russia ní agbègbè kan tí ó súnmọ́ Kyiv, nílùú kan tí kò jìnnà sí Zhytomyr. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine tí ojú òfurufú ni wọ́n bẹ̀rẹ̀ sí í da bọ́ǹbù bolẹ̀, ìyẹn ìbúgbàù àdó olóró eléyìí tí ó sì ṣekú pa àwọn ọmọ ológun Russia bíi mélòó kan tó ń ti ọkọ̀ ìjà ogun wọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tó tún fi mọ́ ọkọ̀ agbérapá tójú òfurufú tá a mọ̀ sí helicopter lónìí. Àwọn ọmọ ológun Ukraine ló sì fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé àwọn gbé ìgbésẹ̀ náà ní kànmọ́nkówó eléyìí tí ìròyìn ilẹ̀ wọn lọ́hùn-ún tó sì gbé e jáde lórí bó ti jẹ́. Ìròyìn wá fi yé ni wípé àwọn bíi ọmọ ìlú bíi 100 ló fara bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ léyìí tí wọ́n sì gbẹ́mìí mì. Lọ́wọ́ kan náà lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, Gbàjàbíàmílà tilẹ̀ Nàìjíríà ló ti ṣàlàyé pé látàrí rògbòdìyàn ogun tí ń wáyé nílẹ̀ Russia àti Ukraine, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí kó kúrò látọ̀la òde yìí o. Ó fi kún un pé ń ṣe ni ìgbérapá láti kó àwọn ọkọ̀ ojú òfurufú kan lọ sí ilẹ̀ Ukraine àtàwọn ìlú alámúlétì ẹ̀ tí yóò sì kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ńbẹ̀ ló jẹ́ ìgbésẹ̀ kànmọ́nkóbó tó ti bẹ̀rẹ̀ látọ̀la òde yìí, tó sì jẹ́ pé èyí yóò mú kí ohun gbogbo kó rọrùn fún wọn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó sì lè fi padà wálé, ìyẹn fáwọn tó bá fẹ́ bẹ́ẹ̀. Gbàjàbíàmílà òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tó ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ẹni tí a mọ̀ sí Geoffrey Onyeama. Ó wá ṣàlàyé pé akitiyan ìgbésẹ̀ eléyìí tó ń gbé yìí ló jẹ́ láti lè fi mú ohun gbogbo tán. Bákan náà lábẹnugan ilé aṣojú-ṣòfin yìí Fẹ́mi Gbàjàbíàmílà ń fìdánilójú rẹ̀ hàn dé wípé mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama òun ló jẹ́ pé ó wá sí ọ́fíìsì òun nílùú Àbújá, tí àwọn sì ti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tí wọ́n sì ti padà yànnàná ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ eléyìí tó lọ́rìn tí wọ́n ní wọn yóò gbé látàrí lọ́gbọ̀lọ́gbọ̀ tí ń wáyé láàrin ilẹ̀ Russia àti Ukraine léyìí tó jẹ́ pé ó ń lágbára ju tàtẹ̀yìnwá lọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀gọ̀rọ̀ wọn ló jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ níbẹ̀, tí ọ̀pọ̀ àwọn míì sì jẹ́ àwọn tó jẹ́ ọmọléèwé Àti àwọn tó lọ ṣiṣẹ́ níbẹ̀ ni wọn yóò tètè kó kúrò báyìí nítorí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tí ń wáyé lápá bẹ́ẹ̀. Lọ́wọ́ kan náà, ààrẹ orílẹ̀-èdè Ukraine tó ń jẹ́ Volodymyr Zelensky, òun ni ó ti buwọ́lùwé lónìí láti darapọ̀ mọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù, eléyìí tí ó túmọ̀ sí pé wọ́n ti jọ ní ìjùmọ̀ṣepọ̀ láti àsìkò ọ̀wọ̀ yìí lọ. Adarí ilẹ̀ náà òun ló ń ṣàlàyé ìgbésẹ̀ kọmọkóbo léyìí tá a sì rí nínú àwòrán kan níbi tó ti dúró tó ń ti àwọn ojúgbà rẹ̀ tí wọ́n ń gbìyànjú àti tó ń buwọ́lu ìwé eléyìí tó ń ṣàfihàn rẹ̀ pé ilẹ̀ Ukraine yóò ti darapọ̀ mọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù báyìí láti túbọ̀ lè fi róra wọn lágbára sí i àti láti ní ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ìṣọ̀kan ọ̀hún. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lágbọ́n tìròyìn eré ìdárayá lákòótán, orílẹ̀-èdè Russia ni wọ́n ti fòfin dè báyìí nínú ìdíje fi ẹ̀yẹ àgbáyé eléyìí tí yóò gbéra sọ, léyìí tí wọ́n ti ní àwọn orílẹ̀-èdè míì lè kópa, ṣùgbọ́n orílẹ̀-èdè Russia nìkan ni wọ́n ti yọ kúrò báyìí. Èyí jẹ́ àfisóde àtẹ̀jáde kan eléyìí tí àwọn àjọ lájọ ti fi sóde. Lára wọn ni àjọ tó ń rí sọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé tá a mọ̀ sí FIFA, tó tún fi mọ́ ti àjọ UEFA. Wọ́n sì kéde ẹ̀ lónìí wípé àwọn ìgbìmọ̀ tó lọ́rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù, wọ́n ti jókòó fi kòlókùn, léyìí tó túmọ̀ sí wípé kò kì yóò sí ohun tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Russia nínú àwọn ìdíje eléyìí tó ń bọ̀ wá lọ́wọ́ iwájú yìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ tẹ èrò yín sọwọ́ síbi ààyè ìfi èrò ẹni sọwọ́ sí, kẹ́ ẹ sì pín kiri fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ wò láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé ààrẹ Muhammadu Buhari ti gbéra kúrò ní Nàìjíríà lónìí lọ sí Kenya, lẹ́yìn náà yóò tún lọ sí ilẹ̀ UK fọ́sẹ̀ 2 láti gbàtọ́jú. Mo mú wá fún yín pé Tinubu àtàrẹ́gbẹ́ṣọlá ti ń fikùn lukùn kan lè yanjú lọ́gbọ́lọ́gbọ́ forígbárí àárín wọn. Mo tún mú wá fún yín pé Jubrin sọ pé kọ́wọ́ Tinubu máa gbọ̀n jù bẹ́ẹ̀ lọ, òun sì ní ààrẹ tàwọn. Mo tún kà á fún yín wípé aṣòfin Kọ́lá Làwà sọ pé ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà ní ipò ààrẹ yóò ti wá, léyìí tó jẹ́ pé apá ìlà oòrùn gúúsù gan sì ló tọ́ sí. Mo tún mú wá fún yín wípé onílé kan ló wọ́ àwọn ayálégbé rẹ̀ lọ sílé ẹjọ́ lórí pé wọn ò fi ilé rẹ̀ sílẹ̀. Mo tún kà á fún yín wípé àwọn 12 ní iná jó nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní Kano. Lágbọ̀n tìròyìn ilẹ̀ òkèèrè, mo mú wá fún yín pé àwọn ọmọ ológun ilẹ̀ Ukraine ti yin àdó olóró sí àwọn ọmọ ológun Russia tó ń ti ọkọ̀ jagun wọn. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí kó kúrò báyìí láti ọ̀la lọ láti agbègbè tó wà nítòsí Ukraine eléyìí tí wọ́n ti farasin kò síná. Mo tún mú wá fún yín wípé ààrẹ ilẹ̀ Ukraine ti buwọ́lu ìwé láti darapọ̀ mọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù tá a mọ̀ sí EU. Mo tún mú wá fún yín wípé lágbọ́n tìròyìn eré ìdárayá, wọ́n ti fòfin délẹ̀ Russia kó má lè kópa nù díje fi ẹ̀yẹ àgbáyé àtàwọn díje míì jákèjádò. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń tẹ́tí gbọ́ wa lóòrèkóòrè, tẹ̀ sì ń wò wá rògbòsò níkànnì BGI TV. Ó dìgbà kan náà o, oṣù tuntun yìí ó sàn wá sówó, àìkú balẹ̀ ọ̀rọ̀.